Ṣé ẹ̀fún ni ká peléyìí ni àbí éèdì ni? Arábìnrin kan gún àbúrò rẹ̀ pa, bẹ́ẹ̀ ló tún ki ìyá rẹ̀ àti àbúrò rẹ̀ míì mọ́lẹ̀ o, ó mà tún ṣe wọ́n léṣe. Ẹ tún wáá gbọ́ eléyìí tó tún kọ́ńbọ́ọ̀kì tó wáyé látàrí bí wórópọ̀n ẹnìkan mà ṣe pòórá àti àwọn ẹ̀yà ara míì tí wọ́n sì ń wò wípé níbo ló sá sí. Àwọn ìròyìn yìí lẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ nínú àkójọpọ̀ ìròyìn yìí, ẹ máa bá mi ká lọ. Ìṣẹ̀lẹ̀ kàyééfì ńlá gbáà ní ìṣẹ̀lẹ̀ arábìnrin kan Oluchukwu Odo tí ó gún àbúrò rẹ̀ pa tó sì tún ṣe ìyá rẹ̀ àti àbúrò rẹ̀ léṣe. Òwúrọ̀ ọjọ́ 2 oṣù kẹrin ní déédé aago 2 òru ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nílùú kan tí wọ́n ń pè ní Umuidenyi-Aji níjọba ìbílẹ̀ Àríwá Igbo Eze nípínlẹ̀ Enugu. Ẹnìkan tí ó jẹ́ ó ṣojú mi kòró tó bá oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé Oluchukwu àti màmá rẹ̀ ni wọ́n máa jọ wà papọ̀ kó tóó di pé Oluchukwu fún ìyá rẹ̀ ní ọtí ẹlẹ́rìndòdò mu, ó sì fún àbúrò rẹ̀ obìnrin náà mu pẹ̀lú. Ó ní lẹ́yìn ìṣẹ́jú mélòó kan ni Oluchukwu bẹ̀rẹ̀ sí ní wò ó bóyá ìyá rẹ̀ àti àbúrò rẹ̀ obìnrin ti sùn. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, Oluchukwu nígbà tó rí i pé ìyá rẹ̀ ti sùn ló bá lọ mú ọ̀bẹ tó sì gún ìyá rẹ̀ ní orí àti ọrùn. Ìyá Oluchukwu ké ìrora láti ojú oorun, ó sì sá àsálà fún ẹ̀mí rẹ̀. Báyìí ni Oluchukwu wọ iyàrá lọ tí àbúrò rẹ̀ tó sùn pẹ̀lú ọmọ rẹ̀ tó sì gún un pa. Níbẹ̀ ni Oluchukwu ti gún àbúrò rẹ̀ lọ́bẹ pa tó sì tún gún ọmọ rẹ̀ náà lọ́bẹ lọ́rùn gẹ́gẹ́ bí ohun tó tẹ̀ wá lọ́wọ́. Lẹ́yìn náà ni wọ́n gbé ìyá Oluchukwu àti ọmọ rẹ̀ lọ sí ilé ìwòsàn níbi táwọn méjèèjì ti ń gba ìtọ́jú. Fídíò kan tó lu ojú òpó ayélujára pa ṣe àfihàn bí àwọn ọlọ́pàá ṣe ń fọ̀rọ̀ wá Oluchukwu lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n ohun tó ń sọ fáwọn ọlọ́pàá ni pé òun náà kọ́ lòun hùwà yìí o, èṣù ló wọ inú òun, òun ló jẹ́ kóun ṣe nǹkan tóun ṣe yìí. Ṣùgbọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé kíkún lórí ìdí tó fi hùwà yìí ṣì ń bọ̀ látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Enugu, Daniel Ndueke, lórí bó ṣe sọ fún àwọn akọ̀ròyìn pé ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún àti ìdí tí arábìnrin náà fi hùwà yìí làwọn yóò fi síta láìpẹ́, àti láti lọ wò ó bóyá ó ní ìpèníjà ọpọlọ, bó tilẹ̀ jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ alábàágbélé àti àwọn tí wọ́n jọ wà papọ̀ ti jẹ́rìí pé kò ní àrùn ọpọlọ o. Kí wàá lóde tó fi gún àbúrò rẹ̀ pa tó sì fi ṣe ìyá rẹ̀ léṣe ní ìyá tó gbà á lérò láti pa ṣùgbọ́n torí kó yọ. Bákan náà, eléyìí nìkan kọ́ ni ìròyìn tó gbẹnu tán. Ìkáyàsókè míì mà tún wáyé nípínlẹ̀ Abia látàrí bí hóró ẹpọ̀n àti àwọn ẹ̀yà ara òkú kan tí wọ́n gbé sílé ìgbókùúpamọ́sí ṣe pòórá. Kàyééfì lọ̀rọ̀ ọ̀hún jẹ́ lákòókò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ilé ìgbókùúpamọ́sí kan tó wà ní Aba Ikot Ekpene níjọba ìbílẹ̀ Obigbo ìyẹn nípínlẹ̀ Abia lọ́jọ́ Ìṣẹ́gun. Lẹ́yìn tí hórópọ̀n arákùnrin kan ṣàdédé di àwátì, arákùnrin náà ni wọ́n tọ́jú òkú rẹ̀ pamọ́ sí inú ilé ìgbókùúpamọ́sí náà, ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ lọ gbé e láwọn ẹ̀yà ara rẹ̀ kọ̀ọ̀kan bá di àwátì. Gbígbé tí wọ́n fẹ́ lọ gbé arákùnrin náà ní láti lọ́ọ́ filẹ̀ bò ó lóore. Ẹni tó jẹ́ àbúrò olóògbé náà lóbìnrin tó kẹ́fín pé àwọn ẹ̀yà ara òkú náà kò pé tó fi mọ́ hórópọ̀n rẹ̀, ahọ́n àti ojú rẹ̀ ni ó di wípé ọ̀rọ̀ náà kọ́ lóminú, tó sì ṣe bẹ́ẹ̀ tó ké sí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà ilé wípé kí wọ́n wá o, kí wọ́n wá wo ọ̀rọ̀ ṣùnùkùn tó nílò láti fojú ṣùnùkùn wò ó. Bákan náà ni díẹ̀ lára àwọn abúlé náà tó jẹ́ àwọn èrò abúlé náà tún tẹ̀lé wọn lọ sílé ìgbókùúpamọ́sí náà láti lọ wo ohun àrà èyí tó ṣẹlẹ̀. Arábìnrin náà ní ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ pé kété tó wọ inú ilé ìgbókùúpamọ́sí náà ló béèrè pé kóun tó gbé òkú ẹ̀gbọ́n òun, òun nílò láti ṣe àyẹ̀wò ara olóògbé náà fínífíní láti wò wípé ṣó pé ní bí wọ́n ṣe gbé e wá lódindi kó tóó di wípé wọ́n gbé e kúrò ní ilé ìgbókùúpamọ́sí náà láti lọ sin òkú rẹ̀. Ṣùgbọ́n ohun tó rò kọ́ ló bá látàrí bó ṣe jẹ́ pé nígbà tó yẹ ẹ̀yà ara òkú náà wò, èyí tó sọnù ló pọ̀ tí àwọn tó sì wà ní ilé ìgbókùúpamọ́sí náà wọn ò lè ṣe àlàyé kankan lórí ibi tí àwọn ẹ̀yà ara náà lọ àti bí àwọn ẹ̀yà ara náà ṣe pòórá. Òkú arákùnrin náà ni wọ́n ti tọ́jú sílé ìgbókùúpamọ́sí náà láti bíi ọdún kan lé Kó tóó di wípé wọ́n pinnu láti ṣètò ìsìnkú rẹ̀. Èyí ló fà á tí wọ́n fi wáá fẹ́ẹ́ gbé òkú náà, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn ẹ̀yà ara rẹ̀ kọ̀ọ̀kan ló mà dàwátì, léyìí tó mú àwọn mọ̀lẹ́bí òkú náà àti àwọn ará abúlé náà bínú gidigidi. Ohun tí wọ́n sọ ni wípé báwo ni wọn yóò ṣe sin òkú tí ara rẹ̀ kò pé? Ẹnu wo ni wọ́n fẹ́ẹ́ fi sọ fún àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ olóògbé wípé ẹ̀yà ara bàbá wọn ó mà ti dàwátì? Èyí ló jẹ́ ohun tó ń kan oníkálukú lóminú. Lára àwọn ẹ̀yà ara ọ̀hún tí wọn ò rí ní ahọ́n, ojú, wóró ẹpọ̀n òkú ọ̀hún àti àwọn ibi kọ̀rọ̀-kọ́lọ́fín lára òkú náà. Gbogbo ẹ̀ náà ló dàwátì. Etí wo ló ń bá ní gbọ́ wípé òkú ni wọ́n ti yọ ẹ̀yà ara rẹ̀? Kí ni wọ́n fi ṣe? Ta ló yọ ọ́? Níbo ni wọ́n yọ ọ́ lọ? Eléyìí lohun tó ń kọ àwọn èèyàn lóminú àti ìbéèrè tí kálukú ń béèrè tí kò sì sí ìdáhùn fún. Díẹ̀ lára àwọn òṣìṣẹ́ ilé ìgbókùú-pamọ́sí náà lákòókò tí àwọn mọ̀lẹ́bí olóògbé náà àti àwọn ará abúlé náà ya bo ibẹ̀ gbìyànjú láti na pápá bora lẹ́yìn tí wọ́n rí bí ọ̀rọ̀ ṣe rí, ṣùgbọ́n tí ọwọ́ tẹ̀ wọ́n tí wọ́n sì lù wọ́n ní àlùbami. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará abúlé náà tí wọ́n gbé òkú wọn pamọ́ sí ilé ìgbókùú-pamọ́sí náà láti tọ́jú òkú náà síbẹ̀ títí di àkókò tí wọn yóò ṣetán láti ṣe ayẹyẹ ìkẹyìn fún òkú náà ní kété tí wọ́n ti gbọ́ ìròyìn yìí ti kọjá lọ sílé ìgbókùú-pamọ́sí náà láti máa lọ yẹ àwọn òkú tí wọ́n gbé síbẹ̀ wò bóyá ẹ̀yà ara wọn ti dín àti irú ipò tí wọ́n wà, tí wọ́n sì ń palẹ̀ àwọn òkú náà mọ́ gbé wọn lọ sáwọn ilé ìgbókùú-pamọ́sí mìíràn fún ààbò tó péye lórí òkú wọn. Ṣùgbọ́n ọwọ́ tẹ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ìgbókùú-pamọ́sí náà nígbà tí wọ́n fẹ́ gbìyànjú láti fẹ̀yìn rìn wọ̀gbẹ́ júbà ehoro, tí wọ́n sì lù wọ́n lálùbami wípé kí wọ́n jẹ́wọ́ ohun tó wáyé tó fi di pé ẹ̀yà ara òkú náà di àwátì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará abúlé náà ni wọ́n ti ké gbàjarè síta tí wọ́n sì ké sí ìjọba láti dá sí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n ní òkú náà kọ̀ láti gbé òkú náà lọ láti sin, nítorí wọ́n ní àwọn ò ṣetán láti sin òkú tí ẹ̀yà ara rẹ̀ kò pé tó jẹ́ aláàbọ̀ ara. Ṣùgbọ́n wọ́n ṣe ìlérí láti wáfin ìdíkòkò kí wọ́n sì ṣe ìwádìí fínífíní lórí ohun tó ṣẹlẹ̀ àti bí àwọn ẹ̀yà ara náà ṣe pòórá àti ibi tí àwọn ẹ̀yà ara náà wà, tí wọ́n sì ti mú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ilé ìgbókùú-pamọ́sí náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá níbi tí wọ́n ní ìrètí wípé gbangba yóò ti dẹkùn tí kedere yóò bẹ́ wò. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ ọ̀dọ́ agbègbè náà, kété tí wọ́n gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ya bo ilé ìgbókùú-pamọ́sí náà, tí wọ́n sì ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye jẹ́, tí wọ́n ba àwọn nǹkan púpọ̀ jẹ́ níbẹ̀, tí wọ́n sì ń dúnkokò láti dáná sun ilé ìgbókùú-pamọ́sí náà kó tóó di pé àwọn ọlọ́pàá wọ́n débẹ̀ láti lọ dóòlà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ títí di àkókò tá a fi ń kóròyìn yìí jọ, kò tí ì sí àlàyé kíkún lórí bí ẹ̀yà ara àwọn òkú náà ṣe rìn àti àwọn tó yọ ọ́ àti ohun tí wọ́n fẹ́ẹ́ fi ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti kọjá lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn láti lè mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó fà á àti àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ làlúrí náà. Ó gbẹnu tán, ó lé kéńké látàrí bí ẹ̀yà ara òkú tí wọ́n gbé pamọ́ sílé ìgbókùú-pamọ́sí ṣe pòórá. Ta ló gbé e? Eléyìí tó tún wáyé ní ìpínlẹ̀ Delta, iléeṣẹ́ ọlọ́pàá kan tó wà ní Otu Jeremi ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ughelli nípínlẹ̀ Delta ló mà ti rọ́wọ́ tó arákùnrin kan tó pera rẹ̀ ní bàbá, ṣùgbọ́n tó jẹ́ bàbá burúkú lélẹ́yìí o, látàrí bó ṣe ki ọmọ rẹ̀ ọmọ ọdún 10 ọmọ obìnrin mọ́lẹ̀, tó bá ọmọ náà lájọṣepọ̀, tó tún fún un ní àrùn kògbóògùn. Bàbá òun ẹni ọdún 48 tí orúkọ rẹ̀ ń jẹ́ David lọ́wọ́ tẹ̀ lówùúrọ̀ ọjọ́ Ẹtì látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn án wípé ó gbaṣọ oge lára ọmọ ọdún 10 tó jẹ́ ọmọ rẹ̀ obìnrin. Yàtọ̀ sí wípé ó bá ọmọ náà ní àjọṣepọ̀, ó mà tún fún un ní àrùn kògbóògùn HIV/AIDS ni. Nígbà tí wọ́n lọ ṣe àyẹ̀wò fún ọmọ náà, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe lọ ṣe àyẹ̀wò fọ́mọ náà láti lè fìdí òkodoro ọ̀rọ̀ múlẹ̀, níbẹ̀ ni wọ́n ti rí wípé kì í ṣe ìgbà àkọ́kọ́ tí bàbá yìí tó máa fipá bá ọmọ náà lò pọ̀, léyìí tó fi wọ́n wípé àyẹ̀wò náà fi hàn pé ọ̀pọ̀ ìgbà ni bàbá náà ti ń bá ọmọ náà lò pọ̀. Bákan náà, ohun tí wọ́n tún rí ni wípé yàtọ̀ sí wípé ó ń bọ́mọ náà lò pọ̀ ní gbogbo ìgbà, bákan náà ló jẹ́ pé àwọn obìnrin kọ̀ọ̀kan ní agbègbè náà, ó mà tún ń bá àwọn obìnrin náà, ó tún ń bá wọn ní àjọṣepọ̀ ni, tí wọ́n sì fi ẹ̀sùn kàn wípé ó ti kó àrùn kògbóògùn HIV ran àwọn obìnrin náà. David, nígbà tí ọwọ́ rẹ̀ wọ́ ṣọ̀lọ̀ tó kó sí páńpẹ́ òfin, òun náà ló jẹ́ pé ìyàwó rẹ̀ ni ó wáá fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí wípé òun ṣàkíyèsí o wípé kí ni ká ti gbọ́ wípé bàbá ọmọ òun tóun bímọ fún ọkọ òun, ó máa ń bá ọmọ òun lájọṣepọ̀. Wọ́n ní ọmọ náà ni wọ́n kọ́kọ́ ṣàdédé rí wípé ara rẹ̀ ò le, òjòjò ń ṣe é, tó sì bẹ̀rẹ̀ sí máa sùn wọ́pọ́wọ́pọ́ kiri káàkiri. Eléyìí ló fà á lẹ́yìn tí wọ́n ti lo oògùn lóríṣiríṣi fún un, tí wọ́n sì ti lo oògùn ibà fún un, wọ́n rí i pé àìsàn náà kò máa lọ bọ̀rọ̀. Èyí ló fà á tí wọ́n fi gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn láti lọ ṣe àyẹ̀wò fún un. Nígbà tí wọ́n délé ìwòsàn ní àbájáde ìwádìí nílé ìwòsàn náà fi hàn wípé ọmọ náà má ti ní àrùn kògbóògùn HIV lára. Nígbà tí wọ́n wá ń fi ọ̀rọ̀ bá ọmọ náà lẹ́nu wò wípé níbo ló ti lùgbàdì àrùn náà lọ́mọ ọdún 10, níbẹ̀ lọmọ náà ti jẹ́wọ́ wípé bàbá òun mà ní ó mà ti ń bóun sùn láti bí ìgbà pípẹ́. Eléyìí òun náà ló ká ìyá ọmọ náà lára o, látàrí bí ara abiyamọ ṣe tá, tó sì ṣe bẹ́ẹ̀ tó gba iléeṣẹ́ ọlọ́pàá lọ lẹ́yìn òrẹ́yìn. Nígbà tí àwọn akọ̀ròyìn gbìyànjú láti fọ̀rọ̀ wá ọmọ náà lẹ́nu wò lórí ọ̀rọ̀ náà, ó mà kọ̀ kò mà sọ̀rọ̀. Wọ́n bẹ̀ẹ́ pé kó sọ̀rọ̀, ọmọ náà kọ̀ kò sọ̀rọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé lára àwọn àpẹẹrẹ èyí tí wọ́n rí òun náà ni wípé díẹ̀ lára àwọn mọ̀lẹ́bí arákùnrin yìí tó fipá bá ọmọ náà lò pọ̀, òun náà ló jẹ́ pé wọ́n mà ti ń dúnkokò mọ́ ọmọ náà lórí ẹ̀sùn tó fi kan màmá rẹ̀, tí wọ́n sì ti ń sọ pé ó fẹ́ dàbẹ́ ni pé wọ́n ti gba iléeṣẹ́ ọlọ́pàá lọ láti lọ gbé ọ̀rọ̀ náà kí wọ́n gbà sábẹ́ aṣọ, kí wọ́n daṣọ bò ó mọ́lẹ̀ kó má bàa lu sí gbangba, kí ẹni tó jìyà ọ̀hún má bàa lu páńpẹ́ òfin, kó má bàa fojú winá òfin o. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn òun náà ni kò tí ì sèso rẹ̀. Nígbà tí ọmọ náà tó sọ̀rọ̀ lórí ohun tí bàbá rẹ̀ ṣe fún un, jẹ́ kó di mímọ̀ pé bàbá òun láti bí ìgbà díẹ̀ sẹ́yìn mà ló ti ki òun mọ́lẹ̀, tó sì ń bá òun ní àjọṣepọ̀ èyí tó máa wáyé láàárín lọ́kọ-láya. Ṣùgbọ́n ọmọ náà, nígbà táwọn oníròyìn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, òun náà ló kọ̀ tí ò sọ̀rọ̀. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, ìyẹn SP Bright Edafe, ni ó jẹ́ wípé òun náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀, tó sì ń sọ wípé àwọn ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Bákan náà, ẹnìkan tóun náà jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Israel Joe, rọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta láti rí i wípé wọ́n ya afurasí náà kúrò láàárín àwọn èèyàn tó ń gbé àwùjọ láti lè dẹ́kun kírúfẹ́ ìtẹ̀síwájú kírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí má bàa ṣẹlẹ̀ àti láti lè fòpin sí bí ó ṣe ń tan àrùn kògbóògùn náà káàkiri o, bó ṣe ń pín káàkiri tó ń kó ran àwọn èèyàn tí kò mọ́wọ́ mẹsẹ̀. Bákan náà ni ó tún rọ iléeṣẹ́ ọlọ́pàá láti rí i dájú pé ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ náà, kí wọ́n fojú gbangba, kí wọ́n fojú arákùnrin náà hàn gbangba, kí wọ́n sì ṣe iṣẹ́ òfin lórí ọ̀rọ̀ náà bó ti tó àti bó ṣe yẹ. Bákan náà ló rọ̀ wọ́n wípé kí wọ́n má gba owó kọ́bẹ́, kí wọ́n má sì fi gbá kan bọ̀kan nínú. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà wá tún wá rọ iléeṣẹ́ elétò ààbò àti iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin láti gbé ìgbésẹ̀ láti wá ran ọmọ náà lọ́wọ́ nípa pípèsè oògùn àti bí wọn yóò ṣe tọ́jú ọmọ náà láti lè dóòlà ọmọ ọ̀hún. Ẹ wò ó, ìròyìn yìí ó lágbára. Kí ni ká ti gbọ́? Bàbá tó bí ọmọ fúnra rẹ̀ tún bá ọmọ rẹ̀ ọmọ ọdún 10 lájọṣepọ̀. Bákan náà ló tún fún ọmọ náà ní àrùn kògbóògùn HIV AIDS, léyìí tó jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé ọmọ náà ti wà níbi tó ti ń gba ìtọ́jú, ṣùgbọ́n tílé ìwòsàn, ìyẹn ìwádìí tó jáde láti ilé ìwòsàn fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ náà ti lu gúdẹ àrùn ọ̀hún lọ́mọ ọdún 10. Ẹ rí i pé ìròyìn yìí ó pakasọ. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí àwọn ìròyìn tẹ́ ti láǹfààní láti gbọ́ yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórí Méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe.
Never.
Láyé, igi kan ò lè dágbó ṣe.
Ibo.
Rárá, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.